Pa mí baby, eh, pa mí baby, ìwọ ni kó má para ẹ̀ o baby. Ah! Ṣé Portable ọmọ Ọlálọ́mí, ṣé kò ti fẹ́ para rẹ̀ báyìí? Portable má tún ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn kété tó kúò lọ́gbà ẹ̀wọ̀n, kò ju bí ọ̀sẹ̀ kan síra wọn lọ. Báyìí ni Portable ló tún fi síkànnì ayélujára pé kọ́lọ́run ọba kó ra ẹ̀mí òun padà báyìí. Gbogbo àwọn ènìyàn ní wọ́n ti ń sọ wípé, ah, Àṣàbí Simple, kí ló dé? Ṣó ò ní lọ bẹ Portable wò báyìí? Kó má jẹ́ wípé ó ti ń ṣàfẹ́rí rẹ̀, ìfẹ́ rẹ̀ ni òjò sùn. Kí ló wáá mú Portable ọmọ Ọlálọ́mí? Kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ń sọ eyín ò síkànnì ayélujára lẹ́yìn ìgbà tí Portable tó fi fọ́tò náà síkànnì ayélujára rẹ̀ pé kọ́lọ́run ọba kó dákun kó ra ẹ̀mí òun padà. Wọ́n ní ṣeéṣe pé orí Àṣàbí Simple ló ń jà, àbí sóò ní lọ bẹ Àṣàbí Simple báyìí kẹ́ ẹ tún padà, kó má jẹ́ pé òun ni ó mọ àìsàn tó ń ṣe ọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn ìwọ̀n níjọ́, ẹ bá tẹ subscribe button sórí YouTube channel yìí. Ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe, a máa ń gbé yín débẹ̀, a máa ń gbé yín tàbàyè, a máa ń mú yín tán, a máa ń jẹ yín tán yín o bó bá ṣe ń lọ níkànnì ayélujára náà ni. Ẹ gbọ́, kí ni èrò tiyín lórí àìsàn tó ń ṣe Portable báyìí? Ṣé èsì àìsàn ọ̀fẹ́ ló kọlu Portable, àìsàn fẹ́ Àṣàbí Simple? Torí pé bá a ṣe ń sọ̀rọ̀ iṣẹ́ mọ̀ pé lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì tí wọ́n jọ ṣe pa mí baby, pa mí baby, ìwọ ni kó má para ẹ̀ o baby, tí ọ̀rọ̀ náà tó di ọ̀rọ̀ tọlọ́pàá, àtìgbà yẹn ni Portable àti ọmọ Ọlálọ́mí, Portable ọmọ Ọlálọ́mí àti ìyàwó rẹ̀ Àṣàbí Simple ni wọn ò ti jọ dá sí tira wọn mọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn méjèèjì wọ́n ti jọ pín gàárì, tí ní àwọn kan ní pé ẹnìkan tó lè solve problem Portable bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun náà ni Àṣàbí Simple. Àfi kí Àṣàbí Simple kó yọjú sí Portable kára rẹ̀ kó lè yá. Àwọn kan sì tún sọ wípé àbí kó má jẹ́ pé gbogbo nǹkan tí Portable máa ń dà sára, tó máa ń lò papọ̀, gbogbo kẹ́míkà tó máa ń pò pọ̀, kó má jẹ́ pé ó ní ó ti ń react lára rẹ̀. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ń sọ. Ẹnìkan tiẹ̀ sọ wípé ìwọ arákùnrin Portable yìí, gbajúgbajà ní ọ́, má máa ṣe báyìí mọ́. Ìgbà tí àìsàn ń ṣe ọ́ tó wá pẹ́ nọ́ọ̀sì alábẹ́lé tó wá bọ́ hang omi, tó bọ́ hang ẹ̀ síbi, tó bọ́ hang omi síbi àga àjókòó, tó wá ń fami sí ọlá èèyàn nínú ilé pé àá tó lówó tó yẹ kó gbéra rẹ lọ sí hospital gidi kó lọ tọ́jú ara rẹ̀ ńbẹ̀, pé ìgbà wo ló fẹ́ ṣe gbogbo àwọn eléyìí ló fẹ́ ṣe dà? Ìwọ ìkan náà ló mọ̀ sá fáwọn ọlọ́pàá láìsí pé ìwọ ìkan náà ló tún lọ pe nọ́ọ̀sì alábẹ́lé kó mọ̀ fún ọ lábẹ́rẹ́ nínú ilé, ìwọ tó jẹ́ gbajúgbajà. Ẹ gbọ́, kí ni èrò tiyín lórí eléyìí? Torí n tá a tiẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ ọmọ Ọlálọ́mí, torí pé kì í ṣe ẹ̀kíní, kì í ṣe ẹ̀kejì rẹ̀ nírú eléyìí ti ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé ẹ kàn rí tó jẹ́ pé nọ́ọ̀sì alábẹ́lé kan, bóyá quack nurse ni wọ́n lọ gbà fún Portable tí ó wà máa fami sí lára nínú ilé. Eléyìí ṣé ẹ̀yin lè ṣerú ẹ̀? Ijó lẹ ti rí Wizkid àbí Olamide àbí Davido kó wá jẹ́ pé yóò wá máa gba omi, kó jẹ́ pé inú ilé ni nọ́ọ̀sì kan, nọ́ọ̀sì alábẹ́lé kan ni ó ti wá máa fami sí la? Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti bárù ìṣẹ̀lẹ̀ báyìí lọ, tó jẹ́ pé nọ́ọ̀sì alábẹ́lé kan ni wọ́n lọ pè fún. Tó bá tiẹ̀ wá yẹ gbogbo èèyàn, ǹjẹ́ ó tiẹ̀ wá yẹ ẹni tó pera rẹ̀ ní gbajúgbajà bí irú ti Portable, tó jẹ́ pé ó lówó láti gbéra rẹ̀ lọ sí ilé ìwòsàn gidi kí wọ́n sì yẹ ẹni tí ń ṣe wò? Ṣé ẹ rí eléyìí gan-an làwọn ènìyàn ń sọ jù èyí ò níkànnì ayélujára pé Portable ò gbọ́dọ̀ máa bárù lifestyle yìí, kò gbọ́dọ̀ máa bá lọ lẹ́yìn ìgbà tó ti di gbajúgbajà, tó jẹ́ pé àwọn ènìyàn ń wò ó pé àá, Portable ọmọ Ọlálọ́mí, ẹni tí gbogbo àwọn ènìyàn ń wò, kò gbọ́dọ̀ máa ṣe báyìí. Tó bá tiẹ̀ tún wá jẹ́ pé ẹni tí ò lówó tí yóò fi tọ́jú ara rẹ̀, àgbọ̀n yẹn, ṣùgbọ́n owó wà lọ́wọ́ Portable tó lè fi gbéra rẹ̀ lọ sí hospital ìjọba tàbí hospital aládàáni gan tí wọ́n ó ti fún un ní ìtọ́jú tó péye. Ẹ̀yin náà ẹ wò ó, wọ́n bá fi omi síbi àga àjókòó, wọ́n á fa omi náà, wọ́n ń fà á sí la. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbọ́, kí ni èrò tiyín lórí eléyìí?
Àti pé irú àìsàn wo lẹ lérò pé òun ṣe Portable? Ṣé ẹ lérò pé àìsàn ìfẹ́ lásán ni? Àbí àwọn kan tiẹ̀ tún sọ wípé ẹ má dá Portable lóhùn, ó rí pé bóyá òun ò trend mọ́, ó tún fẹ́ trend náà ní sẹ́yìn pé Portable dẹ̀ ní kò sí nǹkan tí ò lè ṣe láti lè jẹ́ pé kóun ò tún máa trend níkànnì ayélujára torí strategy. Nítorí pé oríṣiríṣi strategy, oríṣiríṣi ọ̀nà àrà ni Portable máa ń gbà tó máa fi trend. Tó bá ti rí pé bóyá òun ò tún trend mọ́, ẹ rí i pé Portable ó tún wá nǹkan kan tí ó tún wò pé kóun ò tún fi máa trend. Àwọn kan ní ẹ má dá Portable lóhùn jọ, kí ni nǹkan kò ṣe? Ó kàn fẹ́ tún jẹ́ kí wọ́n tún sọ̀rọ̀ òun lórí ẹ̀rọ ayélujára náà ni pé kóun ò tún trend díẹ̀. Ó tún ṣeé ṣe tí Portable bá tún ti trend díẹ̀, kó tún ju lámbà kan lẹ̀ káwọn ènìyàn tún máa jẹ́. Ẹ ti mọ̀ pé ń gba Pami Baby, ìyún òun àti Àṣàbí Simple, kété tí wọ́n jọ ṣe drama náà tán ní Portable ló wọ inú studio lọ, ló fi lámbà lẹ̀ táwọn ènìyàn dẹ̀ jẹ́. Wọ́n ní the same thing tó ṣe ń gbà yẹn iná ló tún fẹ́ ṣe ní ìsìn, pé tó bá ti yá ní ìsìn yóò kàn bọ́ síta, yóò ní Ọlọ́run ni ò pa mí, Ọlọ́run ni ò pa mí, yóò bá tún máa kọrin. Ẹ sì tún mọ̀ pé gbogbo àwọn ènìyàn náà, nǹkan tí wọ́n ń pe Portable náà ni olórin pàjáwìrì, èèyàn tí wọ́n máa ń kọ sí ìkànnì ayélujára pé gbogbo nǹkan ni Portable ló fi máa ń ẹ bọ́. Ṣùgbọ́n kí ni èrò tí ẹ̀yin olólùfẹ́ ẹ gbọ́ sí? Àbí ẹ sá tiẹ̀ já bóyá ara rẹ̀ ò yá o, bóyá ara rẹ̀ yá o, ẹ sá tiẹ̀ já lọ sí ìkànnì ayélujára ká bá ká sọ pé save Portable, save Portable, torí ń tọkọ sí ìkànnì ayélujára ẹ̀yin náà ti rí tẹ́lẹ̀. Ó ní God, ẹ sá ti rí ń tọ́ kọ pé kọ́lọ́run bá kó dá ẹ̀mí òun padà. Ẹ kàn ní ká tiẹ̀ ní irú èbó wo ni Portable tó ń kọ, kọ́lọ́run ó dẹ́mi ẹ̀ padà láìsí ẹni tó ti lọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹ sá jẹ́ ọmọ ọ̀rọ̀ Portable, ọ̀rọ̀ rẹ̀ ó rí bákan, ó rí bákan. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé sọ fún yín lẹ́ẹ̀kan, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọn lẹ́jọ́, ẹ bá tẹ subscribe button yìí sórí YouTube channel yìí. Ẹ tí mọ̀ bá ṣe máa ń ṣe, a máa ń gbé yín débẹ̀, a máa ń jẹ yín tán, a máa ń mú yín tán lórí ìkànnì ayélujára. Yorùbá level náà làwa wà, kò sí èdè míì tá a fi ń là, Yorùbá náà ni. Àwọn Nollywood Yorùbá là ń gbé yẹ̀wò. Ẹ lọ sábàlá àríwísí, ẹ gbọ́, ẹ sọ èrò tiyín. Ṣé ẹ rò pé àárò ìfẹ́ Àṣàbí Simple ló ń ṣe Portable tó fi jẹ́ wípé ara ẹ̀ fẹ́ máa gbóná díẹ̀, ara ẹ̀ fà díẹ̀, ara ẹ̀ fà díẹ̀, ara ẹ̀ gbóná? Kí ni ẹ̀yin lérò tẹ́ ẹ lè sọ lórí ọ̀rọ̀ bí Portable ṣe ń lọ? Àti pé ẹ̀yin náà ẹ lè drop comment. Ṣé ẹ̀yin ò lérò pé ó yẹ kí Portable, tí nǹkan bá ti ń ṣe báyìí, kó máa gba ilé ìwòsàn lọ, kó yé máa ṣe nọ́ọ̀sì alábẹ́lé, kó wá máa fún un lábẹ́rẹ́ tàbí kó máa fún un lómi nínú ilé? Kì í ṣe tó bójúmu rárá rárá, kì í ṣe tó bójúmu, kì í ṣe tó bójúmu fún irú ẹni tó jẹ́ gbajúgbajà bí irú Portable. Ẹ má gbàgbé, ẹ share fídíò bá a ṣe sọ lẹ́ẹ̀kan, kẹ́ ẹ subscribe èyí sórí YouTube channel wa. A ó tún máa rí yín ná, kẹ́ ẹ má gbàgbé.